Mi ò bàbá mímọ́, ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí ó pa wá lẹ́kún o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o bàbá rere. Má jẹ́ á káwọ́ lérí sunkún, má jẹ́ á daṣọ ọ̀fọ̀ bóra. Ogun rọ́jú jẹ rọ́jú mu, má má jẹ́ kó jẹ́ títa wá. Àlàáfíà pípé ni a fẹ́. Fi ta wá lọ́rẹ, jẹ́ àríná, jẹ́ àrílò, bàbá wa ṣe wá lógo. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú dédé àsìkò yìí, àsìkò ìpalẹ̀mọ́ ọdún lọ́tùn lósì. Ọdún yìí á bá wa láyé, á bá wa láyọ̀ àti àlàáfíà. Èmi àti yín àní fojú sunkún ara wa. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, láti ìkànnì Kí la rí Gbọ́ TV náà ni mo ti ń kàn sí yín. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ kú tí mo bá ṣe ń ṣe lórí ètò yìí, ṣùgbọ́n fẹ̀yìn àlejò tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Bó Ṣe ń Lọ, a máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá láàárín àwọn amúlùúdùn wa, àwọn ìlú mọ̀ọ́ká wa. Akúkú ti mọ̀ pé alára àgbàyídá ni wọ́n, ojoojúmọ́ ni wọ́n fi ń dára. Gbogbo oríṣiríṣi àrà tí wọ́n ń dá, gbogbo gbàgbó lọ́tùn lósì tó ń ṣẹlẹ̀ láàárín wa, òun náà ni a máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, mo tún ti gbédé fún yín, ó ń gbóná fẹlifẹli. A tún ti dé bá ṣe ń dé, a tún máa ṣe bá ṣe máa ń ṣe. Ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, mò ń padà bọ̀.
Bàbá Pẹ̀rẹ̀, má sùn lọ́rùn o.
Tired of this generational curse.
Anoint my children with the blood of Jesus.
We are not cursed.
And what are we?
We are a special family.
Are you not ashamed of yourself? You have five sons from five different men.
Yes, and I'm proud of my boys. They are Jedida's five boys. Judas.
If you talk to mommy anyhow, you go collect o.
You want to attack me?
No, sir.
Are you a he good? Tough fine boy like you don't know that you use Lolon.
Is this mop you're carrying on your head that is blocking your ear? You're calling it human hair.
Take it easy now. Eléyìí ti pọ̀ jù.
Àfọwọ́mọ tí ìkú sóde ẹ gẹ́rẹ́gẹ́rẹ́ ilé.
We need to go and look for this money anyhow.
We should go and rob C&K furniture store.
That's the only way we can get quick money to save our mother's life. That day is the perfect day for us to strike. We will go like guests for the party, wearing our different costumes, enter the store, carry the dollars and save our mother.
Shikena.
Chicken iron gangan ni.
I'm never going to be a party to this. Count me out.
If Mama dies because you decide to be a coward, you killed her.
Her life is in your hands.
I'm in. Let's do this.
This kind of operation no be operation wey person dey go with ordinary eye. Our ko better weapon.
Shina, no gun.
Bákan náà ni òṣèré tíátà Fúnkẹ́ Akíndélé náà kí gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá lórí ayélujára. Màmá ìbejì náà sọ ń pé kí a máa gbáradì fún sinimá tiwọn náà tó ń bọ̀ lọ́nà, eléyìí tí wọ́n pè ní A Tribe Called Judah. Gbogbo wa náà la mọ̀ pé kò sí nǹkan tó tọwọ́ Fúnkẹ́ Akíndélé jáde tó jẹ́ wípé ó máa ń jẹ́ wàsá, ata máa ń tó, iyọ̀ máa ń dùn ni. Gbogbo wa náà ni à ń gbáradì fún sinimá A Tribe Called Judah tí ó ń bọ̀ lọ́nà.
That's five boys. Judas.
If you talk to mommy anyhow, you go collect o.
You want to attack me?
No, sir.
Are you a he good? Tough fine boy like you don't know that you use Lolon.
Is this mop you're carrying on your head that is blocking your ear? You're calling it human hair.
Take it easy now. Eléyìí ti pọ̀ jù.
Àfọwọ́mọ tí ìkú sóde ẹ gẹ́rẹ́gẹ́rẹ́ ilé.
We need to go and look for this money anyhow.
We should go and rob C&K furniture store.
That's the only way we can get quick money to save our mother's life. That day is the perfect day for us to strike. We will go like guests for the party, wearing our different costumes, enter the store, carry the dollars and save our mother.
Shikena.
Chicken iron gangan ni.
I'm never going to be a party to this. Count me out.
If Mama dies because you decide to be a coward, you killed her.
Her life is in your hands.
I'm in. Let's do this.
This kind of operation no be operation wey person dey go with ordinary eye. Our ko better weapon.
Shina, no gun.
If you rough am, dem go rough you.
Guys, anyhow una wan do am, if you like, make we kill 100 people, e no concern me.
Gang, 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 gang. Action film.
I'm not fine. Mi ṣàgọ́, mi ṣàgọ́, mi ṣàgọ́, mi kì í ṣàgọ́, God, I'm not fine.
I am not God, Abumchi. And now you speak like you are the right one here.
How will I be 80 years in this house?
Now, if you make me vex, I go slap your parents. I go slap your ancestors.
Extra, that's not even enough. I'll kill someone to protect my partner.
Adetutu, calm down.
Adetutu.
Èmi ni.
Ìwọ la Adétutù. Adégbóná lorúkọ tèmi o.
Àwọn ọlọ́kọ̀ yìí ti dé. Àwọn wo ló fẹ́ bá lọ? Don't tell me that you're thinking of cheating on your partner with that man.
Obinna, you get talk.
Wàá lò gèrè ta, wọ́n fi bí fọ́re.
My sister, help me make
I can't do this with you guys. I can't.
Oh. Babe, that's not the way upstairs. Let your father know that when a woman is ovulating.
Gbajúmọ̀ òṣèré tíátà Tóyìn Abraham ti sọ wípé kí ẹ máa gbáradì fún sinimá tuntun tí ó ṣẹ̀tọ́wọ́ wọn jáde tí wọ́n pe àkọlé rẹ̀ ní Màláìkà, eléyìí tí ó máa jáde ní oṣù kejìlá ọdún tí a wà nínú ẹ̀ yìí. Fọ́nrán kan tí wọ́n ṣe sí orí ayélujára níbi tí òṣèré tíátà yìí àti ọmọbìnrin kan tí wọ́n ti jọ ń fi ẹsẹ̀ rajó. Ah, ijó yìí ti ẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó dà pé òṣèrébìnrin yìí ti wà nínú oyún. Gbogbo wa náà la mọ̀, tá a bá gbàgbé ní ìgbà díẹ̀ sẹ́yìn tó jẹ́ wípé oyún tí wọ́n ní, ó ṣeni láàánú pé oyún náà ó bàjẹ́ lára wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ẹ̀mí, a dẹ̀ dúpẹ́ fún gbogbo ìtẹ̀síwájú tó ń lọ nínú iṣẹ́ wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tóyìn Abraham, gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá wa nílẹ̀ yìí, ẹ máa gbáradì fún sinimá Màláìkà.
I'm not fine. Mi ṣàgọ́, mi ṣàgọ́, mi ṣàgọ́, mi kì í ṣàgọ́, God, I'm not fine.
I am not God, Abumchi. And now you speak like you are the right one here.
How will I be 80 years in this house?
Now, if you make me vex, I go slap your parents. I go slap your ancestors.
Extra, that's not even enough. I'll kill someone to protect my partner.
Adetutu, calm down.
Adetutu.
Èmi ni.
Ìwọ la Adétutù. Adégbóná lorúkọ tèmi o.
Àwọn ọlọ́kọ̀ yìí ti dé. Àwọn wo ló fẹ́ bá lọ? Don't tell me that you're thinking of cheating on your partner with that man.
Obinna, you get talk.
Wàá lò gèrè ta, wọ́n fi bí fọ́re.
My sister, help me make
I can't do this with you guys. I can't.
Oh. Babe, that's not the way upstairs. Let your father know that when a woman is ovulating.
Kọ́mọkọ́mọ tí wọ́n bá mi lé o. Ọlọ́run fún mi ń jọ́ mẹ́ta. Bí nǹkan bá ẹ ṣe mí tó sọmọ àbí tó ṣèyàwó, èmi fún ara mi ni wọ́n jẹ̀lú yìí.
Àní wọ̀nyí bẹ́ẹ̀ mi. Jáde kò gbéná wojú olólàájú. Tó bá jẹ́ bàbá rẹ ló bí ọ.
Gbogbo àwọn èèyàn lọ́tùn lósì náà ni wọ́n ti ń kí gbajúmọ̀ òṣèré tíátà Ọdúnládé Adékọ́lá lọ́wọ́lọ́wọ́ báyìí, bó ṣe jẹ́ wípé wọ́n gba àmì ẹ̀yẹ kan láti ìlú ọba lọ́hùn-ún níbi Meta Award eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ yìí fún sinimá wọn, gbáǹkọ́gbì sinimá Òrìṣà. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ gbáǹkọ́gbì nílẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò tiẹ̀ wá ń ṣe nílẹ̀ yìí nìkan, torí wípé àmì ẹ̀yẹ tán gbà yìí láti ìlú ọba lọ́hùn-ún ni ó fi hàn dájú wípé kò ń ṣe nílẹ̀ wa yìí nìkan ni a ti mọ rírì àwọn sinimá tá à ń ṣe nílẹ̀ yìí. Gbogbo àwọn olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá àti gbogbo àwọn akẹgbẹ́ wọn náà ni wọ́n ti ń kí wọn wípé wọ́n kú oríire bàǹtàbàǹtà yìí. Oríire náà á bá wọn kalẹ̀.
Kọ́mọkọ́mọ tí wọ́n bá mi lé o. Ọlọ́run fún mi ń jọ́ mẹ́ta. Bí nǹkan bá ẹ ṣe mí tó sọmọ àbí tó ṣèyàwó, èmi fún ara mi ni wọ́n jẹ̀lú yìí.
Àní wọ̀n ẹ bẹ́ẹ̀ mi. Jáde kò gbéná wojú olólàájú. Tó bá jẹ́ bàbá rẹ ló bí ọ.
Wọ́n ò ṣe gbàkejì òrìṣà. Òrìṣà tó kọ́ ni mí.
Aláyé, bóyá ń lọ.
What? What?
Extraction 2 is coming out. And I haven't even seen one yet.
That was amazing. That was amazing. But I know this is all a joke. Where the camera is. Jason set this up. Is he here? Jason!
Hey.
Nice one.
Give me your Netflix password.
Give me your Netflix password. That's a good bad guy voice. Yeah.
You think this shit is a joke? You think all this is a joke? Freaking mouth.
So, as you can see, they took Don to Nino's hideout. They're keeping him here somewhere in one of these back rooms.
I think we enter through the west wing, make our way through there. We're gonna need three guys, making sure that they can take out any snipers. We go through there, second floor.
I know at the bottom floor they've got a big armory, so we might want to stay clear of that. We've got a few snipers moving in currently. We'll assess as we go.
All right. Let's extract Don.
Good. I'll be your eyes and ears inside here.
Gbajúmọ̀ òṣèré tíátà Bọ́láńlé Nínálowó, ó dà wípé ìfẹ́ tún ti so ní ọkàn wọn báyìí. Wọ́n tún ti ní èso àjàrà kan tí wọ́n fẹ́ já báyìí. Ìfẹ́ àdàbà ìfẹ́ ó ti bà lé wọn. Ṣé wọ́n ní ṣòótọ́ ni àti mọ̀ tààrà? Fún ẹ̀yin tẹ́ bá tẹ̀lé wa lẹ́nu má pẹ́ yìí náà ni òṣèrékùnrin yìí àti ìyàwó rẹ̀ tí wọ́n ti jọ wà fún bíi ọdún 15 ní ìpínyà dé láàárín wọn, tí ó sì jáde lórí ayélujára láti wá sọ wípé lẹ́yìn gbogbo ìgbìyànjú tí àwọn ti ṣe láti rí wípé irú nǹkan báyìí kò ṣẹlẹ̀, ó ṣe ní láàánú pé ó padà ṣẹlẹ̀ náà ni, ṣùgbọ́n àwọn á máa gbìyànjú láti rí pé àwọn ń ṣe ojúṣe àwọn gẹ́gẹ́ bí bàbá fún àwọn ọmọ àwọn. Lẹ́yìn gbogbo eléyìí náà ni wọ́n jáde láìpẹ́ yìí lórí ayélujára tí wọ́n sọ wípé àwọn èèyàn ti gbà wọ́n nímọ̀ràn pé ó gbìyànjú gbogbo agbára ẹ̀, àsìkò ti wá tó báyìí láti tẹ̀síwájú pẹ̀lú ìgbésí ayé ẹ̀. Téèyàn bá gbìyànjú nǹkan tí kò bá bọ́ sójú ọwọ́, èèyàn á máa tẹ̀síwájú náà ni, èèyàn á tún gbìyànjú nǹkan míì wò. Lẹ́yìn eléyìí la rí i tí wọ́n gbé àwòrán ọmọbìnrin kan eléyìí tóun náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì, Dámilọ́lá Adégbìtẹ́, tí wọ́n fi sí orí ayélujára pẹ̀lú òdòdó kan tí wọ́n fi síbẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ lọ́tùn lósì ń pé àá, ǹjẹ́ ẹni tí Makanaki tún fẹ́ tẹ̀lé leléyìí? Torí ó dà wípé níbi tí wọ́n ń lọ yìí, ó dà pé ìfẹ́ ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ o. Ṣé lóòótọ́ ni? Àwọn kan tiẹ̀ ń sọ pé àá, lọ́jọ́ wo sọ́jọ́ wo, ọjọ́ wo ni ìwọ àti ìyàwó ẹ lẹ tiẹ̀ sì jọ pínyà ná tó ti di wípé obìnrin míì tún ti bọ́ sórí ọpọ́n. Fún àwọn tí wọ́n mọ obìnrin náà, eléyìí tó jẹ́ òṣèré tíátà Dámilọ́lá Adégbìtẹ́ yìí, òun náà ti fìgbà kan jẹ́ ìyàwó ẹnìkan rí kó tó di wípé ìpínyà ṣẹlẹ̀ láàárín òun àti ọkọ ẹ̀ tẹ́lẹ̀ rí tóun náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà láti ìlú Ghana lọ́hùn-ún tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Chris Attoh. Ǹjẹ́ eré ìfẹ́ ló fẹ́ ṣẹlẹ̀ láàárín òṣèrékùnrin Bọ́láńlé Nínálowó àti òṣèrébìnrin Dámilọ́lá Adégbìtẹ́, àbí ó ní iṣẹ́ kan tí wọ́n fẹ́ jọ ṣe papọ̀ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé olóṣèré Tíátà ni àwọn méjèèjì yìí. Kó má lọ jẹ́ wípé wọ́n kàn fẹ́ máa gbé wa ní, wọ́n fẹ́ gbé wa landicap ni. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe ń lọ lórí ẹ̀, a ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀ lórí ètò bó ṣe ń lọ.
There's only one guard in the room with Don.
Okay.
That tastes like a used sock.
Probably is.
Hey. So is this the part where we kiss? Kinky.
Get up. We've got no time.
Go!
This guy's very good.
Running away, Donovan? And missing out on the fun?
Oh, the fun's only about to begin.
The sock!
No way did I get that password? Drop the goddamn gun! Give me the password! Oh! I should have subscribed to Netflix!
Tàkasúfèé Abíọ́lá Ahmed tí gbogbo èèyàn mọ̀ sí Bella Shmurda, òun náà ni ó fi fọ́nrán kan sí orí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó jẹ́ nǹkan tí àwọn èèyàn ti ń kí lọ́pọ̀lọpọ̀. Gbogbo wa náà la mọ̀ wípé Bella Shmurda yìí ó jẹ́ ọ̀rẹ́ pẹ́kípẹ́kí sí olóògbé olórin tàkasúfèé Mohbad tí ó ṣaláìsí láìpẹ́ yìí. Látìgbà tí Mohbad sì ti ṣaláìsí náà ni Bella Shmurda yìí ni ó ti wà nínú ipò tí ó ń kẹ́dùn ọ̀rẹ́ rẹ̀, tó tilẹ̀ jẹ́ wípé a rí lórí ayélujára rárá láti fi nǹkan kan síbẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó dàbí wípé Bella Shmurda náà ó ti ń tẹ̀síwájú láti máa bá ìgbésí ayé ẹ̀ lọ. A rí i wípé ó fi fọ́nrán kan sí orí ayélujára tó fi àkọ́bí ọmọ rẹ̀ ọkùnrin sí orí ayélujára fún ìgbà àkọ́kọ́. Látìgbà tí ó ti bí ọmọ náà, a ò rí kó fi fọ́nrán ẹ̀ débi tí ó ṣí ojú ẹ̀. Ṣùgbọ́n nínú àwòrán tí a rí yìí, a rí wípé ó fi ojú ọmọ náà hàn sí gbogbo ayé. A kí wọn ń pé wọ́n kú oríire náà. Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní okun àti agbára láti máa tẹ̀síwájú. Torí pé gbogbo wa la mọ̀ ní pé téèyàn bá pàdánù èèyàn, bóyá ọ̀rẹ́ àbí ẹbí èèyàn, kì í ṣe nǹkan tó rọrùn rárá láti tẹ̀síwájú. Ṣùgbọ́n a dúpẹ́, inú wa sì dùn wípé díẹ̀díẹ̀ wọ́n ti ń tẹ̀síwájú. Gbogbo àwọn olólùfẹ́ wọn náà ló ń kí wọn lórí ayélujára wípé inú àwọn dùn láti rí Bella Shmurda padà pẹ̀lú àwòrán ọmọ wọn tí wọ́n gbé sí orí ayélujára.
I got let you know. I got let you know.
Every eye that looks upon the Egun is marked for death.
Ah! Blood of Jesus, and I've been looking at it.
What do we confess? Our darkest secret.
Do you guys think this is a joke? My wife is in labor.
Tá bá ń sọ̀rọ̀ nípa nǹkan ìwúrí lọ́tùn lósì tó ń ṣẹlẹ̀ lágbo òṣèré àwọn onítíátà, àwọn nǹkan tó jẹ́ pé ó ń múnú wa dùn, Ó mú orí wa wú pé à láti ilẹ̀ wa ń bí báyìí náà ni láàárín àwọn adúláwọ̀ tí wá ń bí báyìí, pàápàá jùlọ láàárín àwọn ti Nàìjíríà wa ń bí tí a ń bí báyìí náà ni gbogbo àwọn nǹkan ìwúrí yìí ti ń ṣẹlẹ̀. Ọmọ́wùnmí Dàda, eléyìí tí ó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì àti ti Yorùbá, òun náà ni àwọn èèyàn tún kọrin ẹ kú oríire fún báyìí látàrí iṣẹ́ ribiribi tí wọ́n gbà láti jẹ́ olùkẹ́kọ̀ọ́ ní iléèwé gíga kan ní ìlú ọba lọ́hùn-ún tí wọ́n pè ní University of Michigan ní USA lọ́hùn-ún. Kéèyàn tó lè rìn kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ dé ìlú USA láti lọ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ńbẹ̀, àhàhà, ẹ̀yin tèmi, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé eléyìí kò ń ṣe nǹkan kékeré rárá. Ó fi hàn wípé Ọmọ́wùnmí Dàda kò kéré rárá. Gbogbo wa náà la mọ̀ pé òṣèré kan tó ta sánsán ni, torí pé tá a bá wo gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe kọjá, a máa rí wípé òṣèré tó dángájíá, tó dúró déédéé, òun náà ni Ọmọ́wùnmí Dàda jẹ́. Ohun tó tiẹ̀ tún wá dùn mọ́ mi nínú ni wípé obìnrin tún wá ni. Mo máa ń sọ náà lóòrèkóòrè lórí ètò yìí wípé kò sí nǹkan tí ọmọkùnrin ṣe tí ọmọbìnrin náà ò lè ṣe ní dáadáa tí a bá fi ọkàn wa sí i láti ṣe. Eléyìí ó yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwa obìnrin pátápátá wípé òkè báyìí ní sánmọ̀ kò tó wa rárá láti fò tí a bá ti ṣe tán láti fò. Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣì wà, ẹ máa bá mi ká lọ.
Every eye that looks upon the Egun is marked for death.
Ah! Blood of Jesus, and I've been looking at it.
What do we confess? Our darkest secret.
Do you guys think this is a joke? My wife is in labor.
Well, they need to rot in hell too.
What are you fighting for?
In the same hell they placed me and your daughter. Do it for us. Take everything away from them. And don't come back until the work is done.
Tẹnu ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ibi báyìí ni a máa padà gbá ètò ọ̀rọ̀ sí lénìí lórí ètò Amúlùúdùn Special. Gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀ pé amúlùúdùn tiwa fún tọjọ́ tòní, òun náà ni Bíọ́lá Adébáyọ̀. Ẹ máa bá wa fọ̀rọ̀ jomi tó rọ̀ lọ nínú comment section. Gbogbo nǹkan tẹ́ bá nífẹ̀ẹ́ nípa amúlùúdùn tiwa fún tọjọ́ tòní, ẹ jẹ́ ká mọ̀. Bákan náà, amúlùúdùn wo lẹ̀yin fẹ́ràn jù? Ta ní ẹni tí yín gangan tí ẹ nífẹ̀ẹ́ sí, tí ẹ fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ètò yìí? Ẹ sọ gbogbo ẹ̀ síbẹ̀ nínú comment section, kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Ẹ kúkú ti mọ̀ pé bí ò bá sí ẹ̀yin, kò lè sí àwa. Torí náà, gbogbo nǹkan tẹ́ bá ti ń fẹ́, òun náà la gbọ́dọ̀ máa bá yín fẹ́. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣátáṣátá. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, tẹ́ fẹ́ máa bá mi fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lọ, ẹ tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bákan náà ni ẹ má gbàgbé pé nílé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò eléyìí tó múnádóko, tó ta sánsán fún gbogbo oríṣiríṣi ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe, ẹ kàn sí wa. Fún gbogbo ẹ̀yin tí wọ́n ṣe káràkátà, ẹ kúkú ti mọ̀ wípé ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò. Ẹ kàn sí wa ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó máa mú ajé bugbájẹ wàrà. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí àti ètò gbogbo ètò tá à ń ṣe nílé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, àyè wà fún yín láti kàn sí wa lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, kẹ́ ẹ jẹ́ ká jọ máa kọ́ ọmọ lùbọ́, kẹ́ ẹ jẹ́ ká jọ dòwò pọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ilé tí wá ń tó lọ báyìí, ohun mi kì í má lọ, ṣùgbọ́n ẹ kúkú ti mọ̀ pé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ó tún dọjọ́ mi, ọjọ́ olóore, ó dàbọ̀.